Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbọ́n fẹ́ pàmì ẹ̀yìn ìsákèésí kan, àkẹ́kọ̀ọ́ fẹ́ pàmì ẹ̀ sí ni pé tá a bá fẹ́ lọ wo bọ́ọ̀lù, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtàṣe torí kò jẹ́ táyé débi tá a bá ti wo bọ́ọ̀lù, a ní rí nǹkan kan mọ́, a ní rí pé bóyá o jẹ́ lẹ́sìn kan ó ní mọ́ pé ìdí mọ́ Kìrìsìtẹ́nì lè mọ́ yòókù sẹ́gbẹ̀, mùsùlùmí lè mọ́ yòókù sẹ́gbẹ̀. Táwọn gbọ́ pé ẹ táwọn dákọ Míkẹ́lì Osimhen, táwọn dákọ Iwobi, táwọn dákọ Ebúè, táwọn dákọ owó ẹ̀, á mọ̀ tún papọ̀, á ríra bíi ọmọ ìyá. Kí lọ́lọ́run fẹ́? Ìfẹ́. Táyé pé fún bọ́ọ̀lù yẹn náà ni ó mọ̀ múfẹ́ wá, ó tó mú lẹ́sìn. Bọ́ọ̀lù gbà wọn ó tó mú lẹ́sìn. Kí lọ́lọ́run fẹ́ ju pé ká níbi ara wa, ká ronú bákan náà, ká mọ̀ rí, ká mọ̀ pinra wa. Ẹ̀sìn kún pín wa náà ni. Láti yọ ẹ̀sìn ti dé lu yìí ní ìpínyà ti dé. Ṣùgbọ́n tí máa wo bọ́ọ̀lù, àwọn òbí tá a nífẹ̀ẹ́ tí a nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, ṣùgbọ́n tá a ti rí nǹkan kan tí yóò mọ so àwọn èèyàn pọ̀, inú mi máa ń dùn sí gan. Nǹkan tó yẹ ní múnìjẹ bọ́ọ̀lù rèé láti ìgbà tí mo ti wo bọ́ọ̀lù bóyá Super Eagles láti 90s ni. Nígbà yẹn tí máa wo bọ́ọ̀lù, ẹ̀rí ẹlẹ́dàá àfà yóò wùlẹ̀ wà ní yóò wà mú tẹ̀síbà ládàá yóò máa fà, yóò máa fà pé Ọlọ́run jáwù, Ọlọ́run jáwù, Ọlọ́run jáwù. Tí a rí àwọn pásítọ̀ náà, àwọn náà wàá sọ funfun ẹlẹ́dàá mi yẹn yóò lo kọ̀símù oníṣẹ̀ṣe wíwí kó lo kọ̀símù babaláwo, gbogbo wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Nǹkan kan ló pa wọ́n pọ̀, one interest, nǹkan kan péré ló pa wọ́n pọ̀ ni pé wọ́n fẹ́ kí ìlú bàbá wọn kó borí. Tó bá ti wá dé ibi tí wọ́n ti fẹ́ wo bọ́ọ̀lù, wọn ò rí Kìrìsìtẹ́nì mọ́, wọn ò rí mùsùlùmí mọ́, wọn ò rí oníṣẹ̀ṣe mọ́, wọn ò rí ẹ̀sìn mọ́. Wọ́n ti rí pé àtijọ́ nǹkan kan náà, wọ́n rí bí abúlé wa bíi one Nigeria. Ṣùgbọ́n bí a ṣe wá ń ṣe yìí tí fúbọ́ọ̀lù bọ́ọ̀lù gbígbá ti ń mú ìrẹ́pọ̀ wá, kódà ẹ̀ńtẹ́ ẹ̀jọ̀ ẹ̀ńtẹ́ tíjọ́ ń jàgbé bá délé bọ́ọ̀lù nígbà bá ti pé go go go, ẹ̀ tún dìde mọ́ra yín. Ah, ní tí mò ń sọ ìyá àwọn èèyàn pé ní tá a fẹ́ ń gan nífẹ̀ẹ́ gbogbo orí ibú èyí tẹ́yìn kó dání o, ẹ̀sìn kan nílé, èyí kan nílé tó bá jẹ́ pé òun ló ń takò fẹ́ ní tí ó bá ti mọ̀ pín wa yìí kò sọ lọ́mọ bẹ́ẹ̀. Báyìí kì í ṣe bákẹ́ bọ́ọ̀lù ní mọ̀ mú wa ní ìrẹ́pọ̀. Ó tó dúró tì, ó tó dúró tì. Ọ̀tọ̀ ní bọ́ọ̀lù, ọ̀tọ̀ lẹ̀sìn, ṣùgbọ́n ó tó dúró tì. Nǹkan kan tí ó mọ̀ mú wa ní ìrẹ́pọ̀ tí ò ní pín wa gangan la fẹ́. Ṣùgbọ́n síbẹ̀ nígbà tí Nàìjíríà gbá sí quarter final agbá àbí semi final tá a lọ tí Nàìjíríà lọ gbá South Africa, tí Nàìjíríà borí, lọmọ olórin kan wọ́n pè ní Zazu àbí kí náà pè ló wà pé ẹ tó bá jáde wá sí fídíò, ṣé Zazu náà wọ́n pè ó yẹ jáde wá sí fídíò, ó ní yẹn.
Èwo nu yín ni ò ní rónù ọmọ Nàìjíríà? Owó nínú yín ni ò sì dáhùn kó sì kó think well pé why am I happy? Why am I dancing up and down? I don shop. Dollar don rise o. Euro don e dey run. Where naira dey? You no think about your life. Go dey watch football, go dey open cloth, open shirt.
Nàìjíríà ìlú wa ò dáa, ìkíníkẹ ò dáa, kò sí iná, kò sómi, àwa ń dunnú ipa àwìn. Kí là ń dunnú fún? Bí ló ti wá bá ti nù kí ló ti ọmọ bàjẹ́. Ó ní burúkú kan bá ó bá àwọn kan nu Nàìjíríà ìtẹ́ pé máa ń dùn mí gan. Mi náà fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, ṣùgbọ́n mo rí àwọn èèyàn tí wọ́n ń dunnú, tí wọ́n parapọ̀, tí wọ́n ń bára wọn yọ̀ ní wọ́n á pé ẹ torí pé kò sómi, kò sí iná, ìlú ọ̀dà mi inú tí mi bá mọ̀ bàjẹ́, inú tí ò ní mọ̀ dùn kí ni mọ̀ bàjẹ́ láíláí. Kọ́kọ́ gbà yín gbọ́ kí ni mo ká mi lára. Àwọn èèyàn sábẹ́ mọ́ wá ní tí wọ́n fi sọ̀rọ̀. Kí ṣe dandan ní kẹ́ ẹ sọ̀rọ̀, kéèyàn kan kó mú wa tí ò fi sọ̀rọ̀, kí ẹni kò sọ̀rọ̀. But tó bá jẹ́ celebrity, àwọn fẹ́ máa ń gbọ́n tí ó sọ. Èèyàn jẹ́ celebrity ò ní kó ńlá káì ẹ̀yìn wà láti bọ́ nìyẹn kan. Mo kàn sọ tí yóò dùn mí ni pé nígbà tí àwọn èèyàn dunnú tán dunnú, nígbà tí bá ti ronú tẹ́lẹ̀ náà, ìlú ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí lè jókòó kó wo bí ìlú ṣe ń lọ. Ayé kan, ayé olóyè ìjọba kan lọ, yọ̀dà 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 lọ́la, yọ̀dà lọ́la, yọ̀dà lọ́la, ìjọba mi tún dé, yọ̀tún dá lọ́la, yọ̀tún dá lọ́la, ń lé sí náà ni. Ta wá ní inú rẹ̀ ó dùn pé kí ló yóò mọ lé, kí ló yóò mọ dẹ, kí ló dẹ nínú gbogbo àti lè jàǹfààní bẹ́ẹ̀ nìdán lè bá gbogbo aráàlú. Ṣùgbọ́n pé a wá wò pé ká sojú pé àwọn ọmọ wa, Tí báwọn bọ̀dá àwọn àbí àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa náà ni wọ́n lọ sojú wa, táwọn lè sọmọ Nàìjíríà ni. Apẹnu family rẹ nìkan náà, pléyà wọn kílẹ̀ ń pokọ wọn, bóyá Osimhen, Iwobi, Eboué, wọ́n pọ̀ nu tíìmù, Lukmanu ìyún tún gbọ́ àìpé tó ń gò. Apẹ̀kanu family rẹ ni, o ò ní bá wọn yọ̀, ìwọ ò ní bá wọn yọ̀. Wà pé ẹ Nàìjíríà ò dáa, kò sí oúnjẹ, ebi ń pa yín, wọ́n wá ń dunnú. Wà pé irọ́ bó ṣe ń wí ni inú tí ń bàjẹ́. Irọ́. Mo kórìíra kéèyàn máa ṣe tí ó tó takọ̀fẹ́ jù. Nǹkan tó bá ti takọ̀fẹ́, mo kórìíra kéèyàn máa ṣe. Aláàfáà kan náà, àfáà kan náà tún jáde, àfáà ń sọ̀rọ̀, ó ní ẹ kọ́ọ̀pù wèrè wo lẹ̀ ń gbà, kọ́ọ̀pù táyé pé ajá kú ti ń gbà ẹ̀ fi mú mi. Wọ́n ní oṣù wá sí Islam, wọn náà sọ̀rọ̀ kọ́ọ̀pù ẹ̀ kó fi mú mi, kí ni inú yín dùn sí? Wọ́n wá lù yín, wọ́n lù sí ẹ wá ń banú jẹ́. Mo kí làwọn lè sọ yìí, ẹ mọ̀ sọ báyìí mọ̀ nǹkan tó mú ogun wa papọ̀ tá a tún rí bí ìfẹ́ yóò mú Kìrìsìtẹ́nì pọ̀, yóò mú mùsùlùmí pọ̀, àti ẹni tó bá rí ó jẹ́ àbúrò bájò oníṣẹ̀ṣe yóò mú wa papọ̀. Àmọ̀dúnú orúkọ alẹ́ mọ̀ parúkọ ẹni tó gbọ̀ fún wa, lukú lọ́kọ̀ fún wa, lukú mọ́nù lukú ní ti gbogbo mọ̀ pariwo nu. Àti ẹ̀rí mọ̀ pé láàrin ìgbà tá à ń pariwo tínú wa dùn, àní mọ̀ pé ẹ̀sìn tí wọ́n ṣe ni ẹ̀sìn tí wọ́n ṣe ni. Ṣùgbọ́n àwọn kan ti wà tẹ́mi mọ́ ti mọ́ ronú táyé pé tá a bá ti ń dunnú tínú gbòòlù ń dùn bí kí wọ́n sàmọ́ ní nǹkan tí wọ́n bà wá nù jẹ́ tiwọn. Nígbà tá a ní epo wọn, ọ̀nà ò dáa, kò sí ná, omi ti kúpa, omi nílùú yìí ti kúpa dáńtì ẹ̀. Ó tún gbogbo wa jẹ́ kan ṣoṣo mọ́, àdìkan mọ́. Ìwọ ń ṣe PDP, èmi ń ṣe APC, ìwọ ń ṣe Labour, kò mú wa papọ̀ mọ́. A tún wá rí nǹkan kan tó dàbí ẹni pé ẹja tó fi lè panu rẹ, ẹja fi pa ìrònú rẹ tí mú wa papọ̀, ń mú wa papọ̀. Bọ̀dá àti ẹlẹ́mọ́ nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, bọ̀dá àti ẹlẹ́mọ́ nífẹ̀ẹ́, èmi lè mọ́ nífẹ̀ẹ́, ṣùgbọ́n látara pé àwọn kan nífẹ̀ẹ́ rẹ̀ yìí sì mú àwọn àwùjọ kan láwùjọ wa papọ̀. Kó kèétí ẹ̀ sọ pé yàrá àwọn kan nífẹ̀ẹ́ rẹ̀, 40% of Nigerians ní ta ní kákó youth jọ, 70% of youth wọ́n wo bọ̀ tó sì ń pa wọn tó sì ń pàrònú rẹ̀. Wọ́n wá rí pé ìlú ò dáa tí kínú kí ọmọ Nàìjíríà kákà mọ́ ronú lọ, kásá ronú para wa ni. Ẹlòmíì nígbà tó ń wo bọ́ọ̀lù, tí ń wo bọ́ọ̀lù, inú rẹ̀ sì ń dùn, kò sì ronú mọ́. Ẹni tí ò wá ronú mọ́ ní múmẹ́ǹtì yẹn tó wá nìkan tó ń dunnú, ǹjẹ́ ká wá nìkan tí ń dun àwọn ọ̀dọ́ ìlú inú, tí ń dun ọ̀pọ̀lọpọ̀ inú, káyọ̀ pé ayé ilé yìí kò dáa, torí pé Tinubu ò ṣe eré, kíní kò ṣe eré, bí Tinubu ò ṣe dun, kíní wọ́n mọ́ dùn mọ́, ká máa banújẹ́ lọ. Nípasẹ̀ ìdí èyí, a gbúdọ̀ mọ dunnú sí nǹkan tó bá ti ń múfẹ́ wá, tó bá ti mú rẹ̀ pọ̀ wá. Ayé tiẹ̀ ò da, ó wà á sọ pé gbogbo ayé ìwòye àwọn yòókù ni ọ̀nà ni ò gbúdọ̀ da. Ìwọ ò nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, òun lọ̀rọ̀ àáfà tó sọ pé tó sọ̀rọ̀ òun tó sọ pé nígbà tí a ní gba kọ́ọ̀pù sí ẹ fi mú mi, ayé Nàìjíríà ò da kíní kan. Ìwọ ló nífẹ̀ẹ́ bọ́ọ̀lù, ìwọ ló nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Ní tó mú yẹn rẹ̀ pọ̀, àwa gbúdọ̀ mọ dúró sí lára tá a nífẹ̀ẹ́ kí ìlú yóò dọ̀kan kó rẹ́ pọ̀. Aláwọ̀ yẹn tó lọ ń kí pé ẹ bẹ́ẹ̀ ni jazakumullahu khairan, torí pé ẹ mọ tó ṣe Nàìjíríà tó tọ́ ni ìlú yóò da. Nígbà tí ìlú yóò da, tá a wá káwọn bọ̀dá wa, àwọn àbúrò wa pé kí wọ́n lọ sójú wa. Nígbà wọn aṣojú wa tó sì wà gbìyànjú, tá a wá ń dunnú sí wọn, ká rò pé ìlú yóò da. Ó ń kálù pẹ̀lú náà tiẹ̀ mọ̀ ni bọ́nà tí ò bá dán fún ọ, mọ̀ gbàdọ̀ lọ rúbọ sí odífá ló kó odífá kí fowó sọ tó ṣe. Àwọn ọmọ wa, àwọn àbúrò wa, àwọn bàbá wa, àwọn ló lọ sójú wa yẹn nínú ìdílé kọ̀ọ̀kan bí wọ́n ti jáde, wọ́n sì wá gbúdọ̀ mọ sójú ìlú rẹ̀ bàbá wọn. Ìwọ tóun sọ̀rọ̀ yìí gan, ìlú bàbá rẹ̀, ojú rẹ̀ wo lọ sí ìlú bàbá rẹ̀ rí? Wọ́n pe ọmọ kan ń zàzú, ó sọ pé ẹ à ń dunnú tẹ̀ ká máa banújẹ́. Ojú ìlú bàbá rẹ̀ tó sojú ìlú bàbá rẹ̀ tó gboríyìn rì, ẹ̀yin tẹ́ ẹ̀ lójú rẹ̀ kan tẹ́ ẹ̀ sí fún ìlú bàbá yín tó yẹ pẹ́ gboríyìn, ẹ wá láwọn ọmọ kan tó sojú fún ìlú bàbá yín tí wọ́n ń gboríyìn, ẹ̀ tún takò wọ́n. Irú ayé ìwòlẹ̀ ìwà yìí. Èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò sọ̀rọ̀ ọkàn, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ ìfẹ́. Kí ló ń kó wa papọ̀ tá a fi ń jẹ́ kan ṣoṣo? Kí ló ń kó wa papọ̀ tí ń jẹ́nu wa ó dùn? A lè sọ wípé ẹ torí pé àwọn ọmọ wọn ò gbá bọ́ọ̀lù dáadáa, ẹ wọn ò sojú wa dáadáa. Ibi táwọn náà sì dé òun náà sẹ̀. Àwọn ìlú kan wà kí wọ́n débi táwọn dé òun tí wọn ò débẹ̀. Tó nípa fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ni a pé ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ sọ.
Kìí ṣe ẹ̀sìn ló gbé wọn débi tán wà táwọn náà sì mọ̀ pé kìí sáàdùn àwọn ọmọ ìgbàjù àbáwọn náà dáa jù ló gbé wọn débẹ̀ wọn. Èmi tẹ̀ fún àwọn ọmọ bọ́ọ̀lù sí yẹ̀yẹ́, èmi àwọn fi wọ́n sí yẹ̀yẹ́. Ẹ máa sọ wọn bí Nàìjíríà bá ti fẹ́ orí fíìdì, wọ́n ṣe gudugudu, wọ́n gbàdúrà lẹ́yìn gbàdúrà báyìí. Àwọn èèbò táwọn pé ríbití tí wọ́n ń fọ́ múra wọn lọ́nà, wọ́n fúnra wọn lámọ̀ràn ni pé ìwọ lọ́gbẹ̀yìn lọ́dún bẹ̀rù, ìwọ lọ́dún bẹ̀rù. Ṣùgbọ́n táwọn Nàìjíríà bá ti gbé báyìí táwọn pé ríbití báyìí, àdúrà làwọn fẹ́ máa gbà, ìjọ aládùúà. Ẹ bá mi ibi tọ́lọ̀ wọn ti máa pa mí lẹ́rìn ni pé ẹ jẹ́ wọn parí first half, ẹ jẹ́ wọn lù wá tó bá lù wá wọn first half, àdúrà yẹn wọn tí wọ́n parí first half, wọn ò ní gbà, wọn kùn síra wọn lọlé ni. Àìkún lọ lù wá ní five ní 2-0 àbí 1-0, àìkún sábì ẹ̀ lù wá ní ìpàdé bá ṣe wọn ní gbàdúrà. Níjọ́ ọmọ Nàìjíríà bá ti dùn ní mọ́ gbàdúrà láti ẹ̀ ti fi yẹn gẹ́ wọn lọ. Mo kàn wọ́n pé ẹ̀jọ́ kí ni ìtumọ̀ ẹni tí àwọn eléyìí ń ṣe báyìí, torí kò fẹ́ ní ìtumọ̀ kan lójú tèmi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ṣe yẹn, ohun tí wọ́n lọ ṣe yẹn, tí wọ́n sojú ìlú bàbá wọn, làwa dúró tì pé ní tí wọ́n ṣe yìí tó ń kó gbogbo wa pọ̀, tí gbogbo wa dùn. Àwa lọ sọ pé ẹ torí pé wo kì í ìwọ ò nífẹ̀ẹ́ ìlú bàbá rẹ̀, kékeré wọn náà nífẹ̀ẹ́ Nàìjíríà bó ṣe rí nu káyọ̀ pé ẹyin táwọn máa ń ṣe ẹ̀rìn ganan ń ṣe ìyọ́ òun sí ẹ̀rìn rẹ̀. Kì í wá sí pé àdúrà tí àwọn kìíní ń gbà nínú bọ́ọ̀lù tí wọ́n ń gbá lèmi tako, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé eré ìdárayá ni, a sì ti rí wọn kún lọ sójú wa. Yálà wọ́n tètè wálé àmọ́ pẹ́ wálé, wọ́n ti lọ sójú wa. Ọmọ ẹni sì di bẹ́bẹ̀rẹ̀ kákó òsì ọmọ ẹlòmíì kó mọ lùlù mi pa, ní sì mọ sójú ìlú mi, torí mo nífẹ̀ẹ́ ìran mi, mo nífẹ̀ẹ́ ìlú mi. Báyìí sọ̀rọ̀ yìí, àwọn táyé pé àwọn ẹlẹ́sìn làwọn tó mọ̀ pé sọmọ yìí tí wọ́n ń takò àdúrà tí wọ́n ṣe ni, èmi mi takò láti wọ́n ṣe, ṣùgbọ́n irọ́ ní bẹ́ẹ̀ táyé pé àdúrà ní múyàn mú ní bọ́ọ̀lù ni. Saudi lẹ́kú gba World Cup láyé, Saudi lẹ́kú gba World Cup jù, Saudi sì ní World Cup kan pamọ́, àwọn lẹ́kú gba World Cup jù. Apá àdúrà ní mọ́ múyàn gba kọ́ọ̀pù ni. Ìwọ náà wàá wò mo kò wá á pé ọ̀rọ̀ lọ́hùn yá jókòó báyìí ìwọ lọ́hùn. Tíìmù eléyìí ó fẹ́ wọ orí fídíò, ó gbàdúrà. Tíìmù eléyìí fẹ́ wọ orí fídíò, ó gbàdúrà. Tíìmù eléyìí fẹ́ wọ orí gbàdúrà. Lápò ọlọ́run tó kàn á bí wọn tó pé gbọ́n gbàdúrà tí bó sì wọ́n lẹ̀ ní pé ẹ lọ gbá bọ́ọ̀lù lọ́wọ́ yín. Ọ̀rọ̀ mi wọ́n lé díẹ̀, àwọn ọlọ́pàá làbá sọ̀rọ̀. Táàpù eléyìí wọ orí fídíò gbàdúrà. Àdúrà ò ràn bọ́ọ̀lù, àdúrà ò sínú bọ́ọ̀lù rárá. Lọ ní tó bá ti torí fídì, èsì tó bá ti fún ọ ní tó fẹ́ lọ gbá. Kébẹ̀ mú lọ, bó ti fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gba àwọn ọmọ tí wọ́n sojú ìran bàbá wọn, torí inú mọ́ dùn tí n bá rí ẹni tó nírú ìgbìyànjú tèmi náà ní ìgbìyànjú ni láti lọ sojú ilẹ̀ bàbá èèyàn. Àwọn agbábọ́ọ̀lù pọ̀ táyé pé nígbà kan táyé pé tó bá ti ẹ̀ pé wọ́n tí wọ́n á play fúnlẹ̀ bàbá wọn ò ní wá. Mo dúpẹ́ láwọn ọmọ gan-an tó rán gbìyànjú níbi ìgbà wọn tán dé náà. Àwọn nìkan gba góòlù, àwọn gba sílvà, èèyàn wà lẹ́yìn wọn tó gba bronze, èèyàn wà tí ó gba kankan. Mo dúpẹ́ láwọn ọmọ yẹn gan tó rán gbìyànjú látòrí Victor Osimhen, ọmọ kan bí ẹgbẹẹgbẹ̀rún ni. Lẹ́yìn náà kànú bọ́ sórí kípa wọn, òun wá balẹ̀ àbí kílọ̀ kípa wọn yẹn, òun wá balẹ̀, ọmọ náà gbìyànjú. Ká bọ́ sórí wọn, ká bọ́ sórí captain wọn, ọmọ yẹn náà gbìyànjú. Ká tó bọ́ sórí ayé goal scorer wa Lookman, gbogbo náà gbìyànjú. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ yẹn gan torí pé kódà kí wọ́n rù kí wọ́n ṣe kí wọ́n kó group stage ní tó dúpẹ́ lọ́wọ́ wọn náà ni, torí àwọn tó lọ sójú ilẹ̀ bàbá wọn ó tó kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn, torí èmi náà mọ̀ wù mí kí n sojú ìran tí mo ti wá. Tí wọ́n pẹ̀lú òdà sí kò ká àwọn ọmọ tó lọ play ball yẹn ni ẹ pé wọ́n ṣé àwọn ọmọ yẹn náà ò répo ni, omi wọn, ráìsì wọn, sáwọn ọmọ yẹn náà sí wọn, àwọn tó lọ gbá bọ̀ yẹn náà, àwọn náà répo wọn, ra ráìsì, kò kàn wọ́n. Ẹ má fẹjọ́ pé ráìsì ò da, epo wọn, kí a máa fi bì àwọn ọmọ tí ń gbá bọ́ọ̀lù. Olókùn sòkù àbídógún kéèpẹ̀ ó jẹ́ kẹ́ omi wọn, epo wọn, ẹ kò yẹ kí ni wọ́n máa dùn bínú tí ò bá dùn kò méje ní wọn dùn. Ìwọ̀nba tá a fi ń pàrònú rẹ́nu láwa tá a máa wo bọ́ọ̀lù. Irú èmi náà, èmi ń bọ́ọ̀lù ẹ̀kọ́ kan lèmi náà. Nípasẹ̀ díẹ̀ yìí, gbogbo àwọn ọmọ Nàìjíríà, Ọlọ́run ó ṣe dáadáa fún ìlú yìí o, Olódùmarè ṣe dáadáa fún ìlú yìí. A sì ní a ní kábàámọ̀, a ní jẹ̀bi wípé a dìbò fún ọmọ Yorùbá.
A sì ní kẹ́bi pa jẹ́ràn Yorùbá, a sì wá ní kábàámọ̀ pa wá láti ìran Nàìjíríà. Ọlọ́run bá wa ṣe, Olódùmarè bá wa ṣe. Ifá lèmi gbàgbọ́ nínú ẹ̀, Ifá ní ó bá wa ṣe. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá.